We know ẹni tó yẹ kó fúnyàn ní lẹ́tà yìí sí Lizzy Anjorin, kó pín báyìí kó máa hà. You decided to call yourself Shepeteri. That is your own cup of tea. That is your own cup of tea. That is your own cup of tea.
Ìyá yìí òun náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n ó dàbí pé Lizzy Anjorin ni ìyá yìí ó ń gbè lẹ́yìn, ó ń gbè lẹ́yìn Lizzy Anjorin o. Ó sọ̀rọ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fídíò yìí. Ó sọ̀rọ̀ wípé ó ní Lizzy Anjorin gangan ló yẹ kó jáwèé fún Ìyábọ̀ Òjó. Ó ní kì í ṣe Ìyábọ̀ Òjó kọ́ ló yẹ kó máa jáwèé fún Lizzy Anjorin. Gbogbo rẹ̀ ni ìyá yìí ó sọ nínú fídíò tí ẹ̀ ń wò lọ yìí. A sì máa fún yín láǹfààní láti wo fídíò náà lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n a kò fẹ́ jẹ́ kí ẹ mọ àwọn nǹkan kan tí arábìnrin yìí tí ó sọ nínú fídíò yìí, bó ṣe dá sí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. A ó máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ó ti yá.
That is your own cup of tea. To assume that name is your own cup of tea. And if all the things that she's describing in that as secretary is, if it falls on you, you are the one that this just be an assumption. Wàá gba lẹ́tà tiẹ̀. Mo rò pé orí lọ́ọ̀yà ẹ̀ ò pé. Orí lọ́ọ̀yà ẹ̀ ti gbálẹ̀, àti wà àti lọ́ọ̀yà ẹ̀, orí yín, orí ẹ̀ méjèèjì ó gbálẹ̀. Secretary awọ sùlẹ̀lẹ̀. Awọkáwọ ìyàwó bàbá jẹgẹjẹgẹ. Ó bà Yorùbá jẹ́ títí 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 tí kò tó ẹ. Wàá jáde síta, wàá gbé bonnet orí burúkú, wàá gbé sórí, wàá máa ranjú. Who the hell do you think you are? Go and work. Tó o bá níṣẹ́, lọ wáṣẹ́ ṣe. Ṣẹpẹtẹrì, ah, olóbò threesome, Ṣẹpẹtẹrì, olóbò threesome, ẹ lọ wáṣẹ́ ṣe. Kẹ́ ẹ yé jogún ológun mọ́, kẹ́ ẹ yé tọrọ jẹ, kẹ́ ẹ yé di bẹ́gibẹ́gi. If you had come jẹ́jẹ́lì, ah, ọ̀rẹ́ mi àtàtà, wo, má bínú o, ebi ń pa mí o, jọ nítorí Ọlọ́run, fún mi lówó. Ó wá ń lò gbójú ó bọ́ta. Mention my name, mention my name. Mo ti gbàwẹ̀, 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 gbàwẹ̀. Mo ti ní káwọn wòlíì gbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀. Mo ti pe àwọn aláàfáà kan gbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀. Mo ti lọ sórí òkè, mo ti lọ sórí ìpẹ̀tẹ́lẹ̀, mo ti gbàdúrà, gbàdúrà, gbàdúrà pé mention my name. Kò sẹ́ni àgbọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó mọ nǹkan tó ń jẹ́ mention my name. What is mention my name? Mention my name, there's nothing like that téèyàn mọ̀. In fact, àwọn mẹ́ta TikTok, gbogbo wọn náà máa kọ mention you. Ìyẹn tí mo kọ́kọ́ rí kinní yẹn tán ní lágbájá lágbájá, mention you, others follow. Ah, mo ní mention mi, kí ló tó mention mi? Mi ò mẹ́ni rí, kí ló tó mention mi? Mo dẹ̀ lọ wò ó, mo rí pé ó ń create content ni. So when you said mention your name, you are also creating a content and people can call you, mention your name. I don't know, but for me and my cohorts, we never mentioned your name. But you assumed that your name is Shepeteri Awokawo, ìyàwó bàbá Sùlẹ́lẹ́, àlè bàbá jẹgẹjẹgẹ. Industry tó dẹ̀ wà yẹn o, industry tó jẹ́ wípé wọ́n á create scenario tó máa fit wọ́n yàn kọ́ lára in the society, in the government, in the church, in the mosque, even in the community. Òun ni I think you should know better. Mo ka lẹ́tà náà gan pàápàá, ó pa mí lẹ́rìn. For defamation of character, for calling me Shepeteri, and I told her to mention my name. She didn't mention my name, but she kept on saying one Shepeteri did threesome with her daughter. One Shepeteri is called Gist Lover. One Shepeteri killed Lagbaja and Lagbaja. One Shepeteri.
You're supposed to be learned. 500 million. Ẹnu gbẹ, mo ní owó. Ẹnu gbẹ, mo ní ìdòwò. Kí la máa ṣe báyìí o? Ẹ gbé ilé yín tà. Ẹ gbé ilé yín tà tẹ́ bá ní ìdòwò ṣẹpẹtẹrì. Ẹ tẹ́ bá ní ìdòwò, ẹ gbé ilé yín tà. Low lifer. Somebody that is a low lifer, somebody that has no job, somebody that is a blackmailer, somebody that is a malaya, somebody that is always at the center of controversy, somebody that has no life, no future ambition, somebody that is a beggar is secretary. Is secretary. And if you fall into that category, I beg, come and sue me. Come and sue me. If your name is Secretary, Secretary is your name. Ah. So, a fẹ́ rí passport yẹ. A fẹ́ rí formal identity, a fẹ́ rí ID card ẹ, identity card ẹ tí wọ́n kọ Secretary òbó bàbá Sùlẹ́lẹ́, a fẹ́ rí níbẹ̀. Ah, ìyàwó bàbá jẹgẹjẹgẹ. Àwọ̀káwọ̀ tí awọ ẹ tán ti láwọ̀ dá, kí ni wọ́n máa kọrin yẹn náà? Ó ti láwọ̀ kíní kan, ó ti láwọ̀ dẹ̀. Ìgbà tí wọ́n ń ṣe, tó ń ṣe tiẹ̀, tó ń wọ bra, tó ń ranjú, tó ń dárúkọ, tó ń pe lizard, nobody, we were all looking at you. You are creating your own content, and somebody else now created